Ojúṣe wa nípa ọ̀rọ̀ hajj náà ni kíkà ọkọ̀ mọ ìpìsẹ̀ rẹ̀. Hajj yìí ọ̀ranyàn ni o, hajj ọ̀ranyàn ni o. Bó ìjẹ́ pé ká kírun ọ̀ranyàn ni, ọ̀ranyàn ni ká lọ sí hajj o. Ọlọ́ni walillahi ala nnasi hijjul bayti man istata'a ilayhi sabila. Gbèsè tó yí gbogbo èèyàn jẹ́ Ọlọ́run, òun ni kí wọ́n wá sílé òun Ọlọ́run láti wá jọ́sìn fún òun. Ọ̀ranyàn ni o. Kìí ṣe pé mò ń lọ tourism, kìí kó adúró owó yìí ni wàá gbé lọ sí. Bẹ́ẹ̀ ni adúró tó ń gbé lọ fẹ́ lọ lè fi sin lọ́hùn ni, ó fẹ́ lè fi sin lọ́hùn ni. Ẹlẹ́ẹ̀kejì tá a gbọ́dọ̀ mà, òun náà ni pé gbogbo ẹni tọ́lọ́run bá kádàrá hajj àti umra fún, ẹ mà pẹ̀lú Maka àti Medina wọ́n yàtọ̀ sí Nàìjíríà o. Èyí ẹ ṣe kébékébé ní ẹ bá lọ sáwọn ìlú wọ̀nyí o. Èyí ẹ ṣe rádaràda tí ẹ bá lọ sí Maka àti Medina o. Wọ́n yé ṣe Ọlọ́run Maka o. Ẹni tó bá ṣe Ọlọ́run Maka, eléri ibú àgbáyé ni, eléri ibú àgbáyé lélẹ́yìn. Ó bá dé Maka tó fi Maka ṣe Ọlọ́run, èyí ṣe Ọlọ́run Maka. Kódà ní Maka Medina, tó bá rí nǹkan, tó bá rí nǹkan tó sọnù, ó gbúdọ̀ mú o, àbí tó bá fẹ́ fi wẹ́lọ̀ lókù ká tó máa sọ pé wà ló jí nǹkan yìí ní nǹkan. Àà, ó gbúdọ̀ lọ Maka kó lóò ní kírun, ó gbúdọ̀ lọ Maka kó máa jà. Ọlọ́ni alhajju ashhurun ma'lumat faman farada fihinna alhajj. Ẹnikẹ́ni tó bá ti ń bọ̀ wá sí hajj, nǹkan mẹ́ta ẹ mójútó. Fala rafatha, àsìkò tó ń ṣe hajj lọ́wọ́ yẹn, ìwọ àtìyàwó rẹ̀ gbúdọ̀ lábàṣepọ̀ kankan o. Wala fusuqa, o gbúdọ̀ ṣe Ọlọ́run lọ́nà kankan o. Gbogbo nǹkan bá ń pè ní ẹ̀ṣẹ̀ pátá, o gbúdọ̀ ṣe, kódà o gbúdọ̀ ronú o ṣe Ọlọ́run ní Maka. Wala jidala, kódà o gbúdọ̀ jiyàn. Ó yẹ jiyàn Maka. Ẹ̀yin ṣe wá pẹ́ńtọ́lẹ́tì báwọn, sẹ́yìn nìkan lẹ́wà ni àìsàn ó yà sọ́nà bòmí ní ká ẹ̀dá òtẹ́ bá ti wọ tọ́ílẹ̀tì ẹ̀ mọ̀jà máa pẹ́. Wọn ò gbúdọ̀ báyẹn jà, ó gbúdọ̀ jiyàn. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Nǹkan mẹ́ta yìí, Anabi sallallahu alayhi wa sallam, Anabi lẹ́nu tó bá ṣe hajj tí ò báyẹn jà, tí ò ṣe lọ́n, tí ò báyàwó rẹ̀ lásìkò tó ń ṣe hajj lọ́wọ́, tó bá padà dé, bí ijọ́ tí ìyá rẹ̀ ṣẹ̀ bí, bẹ́ẹ̀ ni ó ṣe rí níwájú Ọlọ́run. Bí ijọ́ tí ìyá rẹ̀ ṣẹ̀ bí ni ó ṣe rí níwájú Ọlọ́run. Ẹ dákun, gbogbo àtàbà lọ sí hajj àti umra fún hajj, tàbá lọ sí Maka fún hajj àbí umra, já mọ́lẹ̀ yìí lọ́wọ́.